Wálẹ̀. Bọ̀ ìdí tó lè wálẹ̀ kò ló máa lóye máa yí ẹ̀. Tó mo kàn pariwo sí ẹ létí ni. Ó lè wálẹ̀. Òkè lọ́wọ́ afúnni máa ń gbé, kò lè wálẹ̀. Ó kọ́ lè mú struggle ni, kò lè wálẹ̀. Ọlọ́ ó máa ní battle bọ̀ kò lè wálẹ̀. White funfun lẹ́yẹ fún, ò lè wálẹ̀ ọkùnrin. Ó dá ká máa ṣe dáadáa o. Kórẹ́ẹ̀dì kórẹ́ẹ̀dì yọ kó ojú àbò ṣe. Ṣe ní tẹ́lẹ̀ tí mo wà yìí? Àwọn tó ti tọ́lọ̀ wọ́n ní iṣẹ́ ẹ̀ máa ń bínú bọ̀ wọ́n kàn fẹ́ take over for some minutes. Àwọn eléyìí wọ́n ti wà ókè fọ sórí tó bá kú lọ́la, ó wà ókè, ó jèrè ayé. Jaguar ti ń jayé sí how many years, baba? Ẹ lọ náà mo sọ pé bàbá aṣọ tó bá parọ́, Jaguar ti ń jayé, ó ti tó 20 tó bó ti mọ̀. How old are you now? Kò lè wálẹ̀ wá fún àwọn ṣe àwọn ayé mi ló fọwọ́ àtàlàgbà. I'm just 30, I'm 30 today. Good. Today na Friday. Thank God it's Friday. Torí Jaguar lẹ́yìn ẹ̀ ní sùúrù má bẹ̀ ọ́. Má bẹ̀ ọ́. Lẹ́yìn ọ̀ á play Liberties. Torí mo dárúkọ white. Wọ́n ní EFCC white ni ó wà bẹ̀. Mo dárúkọ Jaguar. Wọ́n lọ pé Jaguar ló wà bẹ̀. So sound it méjèèjì ọ̀rọ̀ ta. Ẹ̀ ta ló máa mọ́jọ́ náà lè mọ́jọ́? Nísòro nísòro. Ta ló máa mọ́jọ́ kó lọ ṣé máa mọ́jọ́ ni? No, ṣé máa mọ́jọ́? Ṣé o lè mọ́jọ́? Tí màá lè mọ́jọ́, play sound yẹn. Ọ̀yá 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 ọ̀yá. Jaguar, Jaguar. Ọ̀sẹ̀lẹ̀
Kò sẹ́ni tó mọ̀ láwo.
Ọkọ̀ Babylon. Ọ̀yá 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 ọ̀yá.
Kò sẹ́ni tó mọ̀ láwo. Ojoojúmọ́ ni mo hustle. Kó lè pé. Mo ṣàbí sọ pé mo ṣàbúrò. Kó tó pé. Olówó tọmọ wá ṣòde. Àwọn ọmọ tó wọ́n fi mí ṣeré. Wọ́n bèrè pé máa fún wọn ní dọ́bù. We say be like we see trouble.
Man like me, man like me, we no dey go down. Man like me, man like me, we no dey slow down. Man like me too skirt, man like me too black, oh yeah. Man like me too tight, man like me too cash, oh yeah. Àrà fẹ́ sàn, òjò fẹ́ rọ̀,
Kì yóò ra Sunday, Mùsùlùmí every day. Pẹ̀lú gbogbo làlá kókó, fẹ́fẹ́ judgment day.
Ọkọ̀ Jaguar, Jaguar, Ọkọ̀ Babylon.
Today na Friday. Thank God it's Friday.
Right,
Today na Friday. Thank God it's Friday. Today na Friday.
right.
Thank God it's Friday. Today na Friday. Thank
Mr. White, Jaguar, Tọ́pẹ́ Jaguar, Tọ́pẹ́ Jaguar, Tọ́pẹ́ Jaguar, Tọ́pẹ́ Jaguar, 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 Mr. White, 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 Mr. White.